Bẹ̀rẹ̀ ohun gbogbo náà nìyẹn. Ẹ jẹ́ kí gbogbo àwọn guests wa wọlé. We have some guests from Radio Lagos. We have some from AIT. I have some guests from all over the radio and television stations. They are here to cover us. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa ṣá. Wow, this is wonderful. Is a cabinet. Ẹ jọ̀ọ́, ẹnì kejì mi tí a jọ máa tukọ̀ ètò yìí, Pastor D, ibo ni wọ́n wà? Ẹ jẹ́ kí Pastor D wá darapọ̀ mọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún ọ látẹ̀wọ́ ńlá. Pastor D, pèdèpèdè ni wọ́n, sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n. Bí wọ́n ṣe wọlé lẹ́ẹ̀kan, wọ́n fi ọ̀pá ìtìlẹ̀ tẹ̀lẹ̀ wọlé. Mo wá rò pé bóyá wọ́n lọ gba ti orí òkè Àgèlú àbí orí òkè bólẹ̀ ti gbọ̀pá. Kò burú, Ọlọ́run ó jẹ́ ó dáa fún gbogbo wa. Mo fẹ́ pe àwọn màmá wa, àwọn màmá wa, special mother in Israel, Àlògbó. Àwọn màmá wa nìyẹn, àwọn màmá wa darí, àwọn màmá wa tọ́lọ́run yẹ́ sí. Amen. Bá a bá ti pé amen, gbogbo àwọn ọkùnrin ní ó dáhùn. Àwọn obìnrin wá lo ìbínú pé wọn ò dárúkọ àwọn. Àwa pé ṣọ́ọ̀ṣì láwa, amen ni wọ́n máa ń sọ. Àwọn obìnrin ní ẹ̀ sọ èwì mẹ́. Àtìgbà náà làwa ti yí padà ní ṣọ́ọ̀ṣì tiwa. Bá a bá ti pé amen, a máa pé èwì mẹ́. Ẹ̀yin obìnrin, ẹ wí ni o, amen. Sọ́tán. Àwọn obìnrin ló lé, àwa la pọ̀ ní ṣọ́ọ̀ṣì, àbáwọn ọkùnrin wà ń bí? Wọn ṣáàṣì bí ó ṣe jáwọn la máa máa kí gbogbo ìgbà. Amen. Ṣẹ́ni pàwọn la pọ̀ jù? Èwì mẹ́. Wọ́n tún bá yín dá sí ti yín, daddy. Wọ́n tún bá yín dá sí. Ẹ̀yin èèpọ̀ ṣọ́ọ̀ṣì, àmọ́ tẹ́ ẹ máa ń ṣe ń lé. When everybody are go to church, you are busy. Kí wọ́n máa ń ṣe lé ná? Wọ́n kàn sáà wá nǹkan kan sínú ká máa ka pépà. Ọlọ́run sì ti bá wa gbé bùkátà tó pọ̀ wá báyìí. Fóònù wọn máa ń jókòó tí ṣèṣe pé wọ́n mi. As I was saying, bí mo ṣe ń wí lẹ́ẹ̀kan, we are bending forward. À ń tẹ̀síwájú. You are welcome, sir. And mommy, you are welcome, ma. God bless you, ma. Ah, daddy, mo dẹ̀ like mummy o. Daddy, ṣé dúró mi yóò tẹ́ yín lọ́rùn ni? Ṣé mo lè tẹ̀lé yín relé? Mummy, ṣé ara yín ọgbà? Ọkọ mi èbínú. Daddy, wọ́n lẹ́ ní supermarket. Èmi máa ń jẹun gan. Mo like food. Daddy, mummy, ẹ ṣe bá ẹ̀yẹ wọn wo bẹ́ẹ̀. Daddy, ṣé mo lè tẹ̀lé yín relé? Mummy, ẹ̀rín yín yìí ò tẹ́ mi lọ́rùn. Sáà ní fẹ́ lu èmi pa báyìí. Èmi máa gentle bí ìbọn. Mummy, mo gentle bí ìbọn. Sá, ẹ̀yin ò gentle. Ìbọn ò gentle. Ah, kò burú o, kò burú o, mo gentle bí lion. Ọlọ́mọjà sórí ibú. Bọ̀dá mi bímọ, ọmọ wọn è sọ̀rọ̀, ọ gentle gan. Ìjà wọn wá dé ilé ọ̀dọ̀ mi tí wọ́n wá kí mi, màá wá ní, "Ah, Michael, èmi lọ́jọ́ o, ọ gentle bíi tèmi." Bàbá rẹ̀ bá tàka òsì dànù, ọlọ́mọ òun ò ní jọ mí, ẹgbẹ́ sẹ́yìn gentle ni. Ọlọ́run ọmọ gbà mí o. Pásítọ̀ díẹ̀ lọ́kọ̀, ẹ máa béèrè lọ́wọ́ rẹ̀, ta ló kó bá ta lọ́sẹ̀ẹ́ ẹ wá máa bọ̀.
Ẹ ṣé mà, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn náà. She looks, kí ló ń ṣe yín? Ṣé mo múná dání ni? Ayé mi ò ní bàjẹ́.
Ní bàjẹ́.
Put your hands together for Jesus if you're happy to be here this afternoon. It's our year 2024 choir day. Ẹ wo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, sọ pé ayé ẹ ò ní bàjẹ́.
Ayé mi ò ní bàjẹ́.
Tí o bá ti sọ, wo ẹlòmíì, sọ pé ayé ẹ ò ní bàjẹ́.
Ayé mi ò ní bàjẹ́.
God bless you, ma.
Amen.
Ẹ wọ́n ní we are bending forward.
Tẹ̀síwájú.
Ká tó tẹ̀síwájú, gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe láyé yìí, kó máa ṣe dáadáa, kó dẹ̀ máa gba receipt. Bẹ́ẹ̀ ni, torí ọjọ́ ìní ni. I want to specially thank this woman beside me. Can we give her a round of applause once again? Round of applause. Because, you know, when I started this journey, I never knew that I can make something out of it. She was one of those people that encouraged me back then. Can we give her a round of applause? Àwọn kan ti gbàgbé torí pé ẹni àṣélẹ̀ ó ju oṣólẹ̀ lọ. Mommy, if you can remember very well, you sent me to somebody at Fadeyi years back. Yes, wọn rántí, ṣùgbọ́n ibi tí Ọlọ́run nígbà tí Prophet Olúfúyè tó fẹ́ ṣe wedding, ẹ wo pé ẹ̀yin ni wọ́n pè, ṣùgbọ́n ẹni kí n lọ wá ń kọ program yẹn. Since then, my life refused to remain the same. Give Jesus a round of applause. Mommy, thank you, ma. I appreciate you.
Wọ́n ṣe báwọn.
God bless you, ma.
Lójú gbogbo èèyàn.
Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé ayé ò ní bàjẹ́.
Thank you, I
Wherever you go, Whatever you see,
Dòdòdòdò. Sisi Èkó.
Do not say yes when you mean
to say no.
Bàbá.
Ìbàdàn.
Mo máa ń ṣe ìlérí fún àwọn èèyàn pé tó bá tó àsìkò kí n fẹ́ yàwó, ìsídà kí n fẹ́ yàwó láti Ìbàdàn àbí Abẹ́òkúta, torí pé ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, Ìbàdàn nìkan ni wọn kì í bú èèyàn. Wọ́n máa ń béèrè béèrè, wọ́n á ní sọ gbádùn sáyé ò mọ̀ sí ọ sọ ọmọ tẹ̀lé ọ. Àwa la máa wá dáhùn bóyá gbádùn àbí àwọn Abẹ́òkúta. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Kò sí business tó ń ṣe láyé tí wọn ò wà successful, ṣùgbọ́n problem kan tí mo ní pẹ̀lú wọn ní bus stop wọn, Ìyànà Àrò, Ifọ̀, Abẹ́kòkó, Àgọ́ Ọ̀kà, Àgọ́ Òkò, Oníkólóbó, Adígbẹ́, Ìyànà Mọ́ṣúárì, kí lẹ pè é?
Tótóró.
Oníkólóbó.
Ìdí apẹ.
Kí lẹ pè é?
Tótóró.
Adígbẹ́ láì ṣe flagyl. Mo lọ sí Abẹ́òkúta, mo lọ ṣe MC, mo park mọ́tò mi, mo bí tí mo lọ, èmi fẹ́ béèrè ọ̀nà ní òjò ń rọ̀. Àwọn màmá yẹn wá ń sáré bọ̀, wọ́n ní ṣé ká kéwọ̀ mọ́tò yìí? Mo ní mọ́tò wo lẹ máa kéwọ̀ láì ṣe ambulance? Àṣẹ Ìyànà Aké náà ń lọ. Put your hands together for Jesus if you are happy to be here this afternoon.
Amen.
We are bending forward as he said.
À ń tẹ̀síwájú lórúkọ Jésù. Ní báyìí, ohun tó kàn náà ni wípé tí a bá rí bí gbogbo wa ṣe wà ń bí lónìí, tí àwọn èèyàn ò rí bí jókòó sí, tí wọ́n wà lójú wíńdò káàkiri, àwọn kan ti so mọ́ ceiling lókè, àwọn kan wà lára fáànù tí ń fẹ́ wọn sísàlẹ̀. Ẹni tí Ọlọ́run gbé ọwọ́ rẹ̀ ṣe, òun náà ni chairman of the cantata committee. I want to call the choir cantata committee to tell us why we're here today. And that is no other person. Mo fẹ́ fẹ́ èbó sọ ni o, ẹ sáà máa fakọ sí i. Evangelist Bosun Paul Michael. Mr. Bosun Michael is an evangelist. He's a man of God. He's a professor. He's a director. He's a singer. He's a kí ni to winner? He's a gbogbolowo. Mr. Bosun Michael, shall we put our hands together for CDC chairman? Can we have Mr. Bosun Michael in the house, please? Alàgbà Bosun Michael, my chairman, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn.
Praise God. Praise God. Tínú ẹ bá dùn, pàtẹ́wọ́ ńlá fún Jésù. We want to specially welcome everybody to this year's choir day. Mo dẹ̀ fẹ́ gbàgbọ́ wípé ẹ̀ ń gbádùn ara yín nínú Jésù. Sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé o sì máa gbádùn jù báyìí lọ. Bá ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, first and foremost, I want to appreciate my choir, the instrumentalist. Ẹ jọ̀ọ́, bá mi pàtẹ́wọ́ fún wọn. Without them, we won't be seated here. The instrumentalists, they've been so committed. The singers, they've been so committed. Without them coming for the rehearsals, we can't be seated here and hoping for a great show. So ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí i.
Àwọn bàbá wa nínú Olúwa, wọ́n pè wọ́n lẹ́ẹ̀kan, wọ́n ní wọ́n yẹ wà ní yàrá ìgbàlejò lókè. Àwọn náà ní wòlíì Ọlọ́run alààyè, ẹni tí Ọlọ́run
Lọ bẹ́ẹ̀ yẹn ti mọ̀ pé daddy ẹ confirm ọmọ ìjọ Kérúbù àti Séráfù ayọ̀ ni o. Daddy kan mi dárúkọ yìí ayé.
Prophet Daniel, please look for Jesus Christ is Jesus Christ, the King of Kings.
Kí ló ń ṣẹlẹ̀ lẹ́nu sà?
Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a káàbọ̀ sínú ètò yìí. Mo gbàdúrà pé ìpadà lọ sílé wa yóò bọ́ sí ayọ̀, kò ní bọ́ sí ìbànújẹ́. Bí a ṣe ń yọ̀ tí inú wa ń dùn, mo gbàdúrà pé ohun kan wà tá ò bóyá ó dàbí òkè níwájú wa, ṣùgbọ́n tá a bá lè yọ̀, tá a bá lè kọrin, ohun tuntun á jáde. Ohun tí a ti kanlẹ̀kùn fún yẹn á jáde ń bẹ̀ lórúkọ Jésù. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a káàbọ̀, kí Olúwa kó mú jẹ ìtẹ̀síwájú.
Marvelous job. God bless you, sir, in Jesus' name. Amen. Amen. Ó jẹ́ kí n gbọ́n tí mò ń wí, bóyá èbó mi ló sì kan gbérégbéré ni o. Èmi ọmọ àfẹ́ èbó lọ́dọ̀ wọn lọ́hùn, wọ́n ní mò ń sọ accent pé Ìjẹ̀ṣà rònú èbó mi. Mo tún sọ èbó yẹn bí ẹ̀ẹ̀tún lé. Amen. God bless you. Ẹ wá sí dáhùn. Àti ẹsẹ̀ pé ní mo ṣe pé bọ́lá náà wọ́n bù pé God bless you. That's how we say it over there. You don't speak as if you are speaking in German or you speaking in Jewish. You speak.
Olúwa tó le tó sì ní agbára. Ọba àwọn ọba, jẹ́ kí ìjọba rẹ kó dé. Àní ìwọ, àní ìwọ nìkan ni Ọlọ́run.
Ìràwọ̀ kọ́tà lẹ́yìn tọ̀ṣọ́ òye. Ọba mi, ọba àfìlájà, àfìjìjà, sọ́kìrì, làgìrì, sọ́kìrì, làgìrì, sọ́kìrì, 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 làgìrì, sọ́kìrì, sọ́kìrì, ọ̀làgìrì kàkàkà. Kò sẹ́ni kan tá a lè fi yọ. Òun ló yẹ láti gba gbogbo ògo àti agbára. Kábíyèsí rẹ̀ ọba ẹni mímọ́.
Orin yẹn mo rò ó, ó gbò mí jìgìjìgì. Ẹ jẹ́ ká rò ó wò. Ògo tuntun ni lóòótọ́. Bí àwọn ọ̀run bá lè sọ̀rọ̀ ògo tuntun, tí òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn, tí ọjọ́ dé ọjọ́ òun ó fi ohùn hàn, tó fi ìmọ̀ hàn, ẹ jẹ́ kí ayé wa náà kó sọ̀rọ̀ ògo Ọlọ́run. Tẹ̀síwájú. Ohun tó kàn báyìí náà ni eré ìdárayá.
In Jesus. Ṣé inú yóò dùn pé àwa ń bí lẹ́ni ni? Abẹ́ nǹkan Ọlọ́run ṣe bẹbẹ nínú ìjọ wa ni. Ẹ dìde kí ẹ kí hallelujah. If you know you are happy to be here today, rise up on your feet and shout glory.
Without wasting time, you're going to stand up. Ẹ dìde, ẹ dìde lórí ẹsẹ̀ yìí. You're going to celebrate my own husband for me. Oh my God, a man of God. I celebrate grace, darling. That is so. Oh God, I celebrate grace.
CSO, gbé báyìí mi fún mi. Tó bá ká ẹ mọ́rí ìjókòó, àánú ẹ ṣe mí sá. Mo sọ̀rọ̀ àṣẹ, mi ò sọ̀rọ̀, mo sọ̀rọ̀, mi ò dá sọ̀rọ̀. Tó bá ká 1,000 mọ́ ẹ lọ́wọ́, 1,000 péré. Àṣẹ ń gbé mi nínú sà. Àwọn tó mọ iyì ẹ̀ ló sáré bọ̀. Gbọ́ mi, ọ̀rọ̀ àṣẹ tó fẹ́ jáde. Tí n bá ti sọ̀rọ̀ tó ò rí mú, ó tún di next year April kó o tó tún mu. Ẹ̀yin tẹ́ ẹ bọ́ta pẹ̀lú wá ń bèrè. Ah, jẹ́ ó ká ẹ lára. Ọ̀rọ̀ àṣẹ yẹn rèé. Ṣara àwọn tó ṣe ń bọ̀ lẹ́yìn bẹ́ẹ̀. Ẹ̀yin media, ẹ má fàkókò yín ṣòfò. Ẹ̀mí Ọlọ́run sọ fún mi báwọn bá fẹ́ ṣe transfer. Jẹ́ máa wà ká nọ́mbà yẹn lórí screen.
Definitely.
Media.
Media, ẹ post ẹ, ẹ post ẹ.
Ṣé mi ò sọ salary yìí ni?
Kò yé mi o.
Ẹ jẹ́ rákà nọ́mbà yẹn. Ìwọ tó fẹ́ ṣe transfer.
Right on, pastor.
Yọ fóònù ẹ jáde.
Yes.
Ọ̀rọ̀ àṣẹ yẹn rèé sà. CSO máa sùn.
Holy Ghost.
Gba 1,000 yẹn lọ́wọ́ wọn kó tó change mind wọn. Gba lọ́wọ́ wọn kó tó change mind. Owó la fi prepare fún crusade.
Holy Ghost.
Ọ̀rọ̀ àṣẹ tó jáde yẹn rèé. Lásìkò ọ̀wọ́n gógó rẹ̀ sì yìí. Tó o bá rà mí ṣe, áńgẹ́lì kò padà ní custom. Kó jágbó rẹ̀ sì sílẹ̀ rẹ̀ bẹ́ẹ̀. Kò ká ẹ lára. Iye ò sí sí prayer point. Èló ta ìrẹsì sẹ́yìn? 79,000. Àwa ní kò wá 79,000. Iye méjì burúkú tó sún ẹ níbi tó wà nínú. Anyways, mi ò lè pariwo. I can shout. Ẹ̀yin tẹ́ ẹ dúró yìí, kẹ́ ẹ tó délé. Áńgẹ́lì kò paradà ní custom. Kó jẹ́ àpò rẹ̀ sílẹ̀ yín. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Ẹ súnmọ́ mi kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ súnmọ́. Lọ kó lọ mú. Lọ kó lọ mú. Ìwọ náà lọ kó lọ mú. Akílódé? Padà wá, padà wá, padà wá. Lọ kó lọ mú. Ó ti lọ bẹ́ẹ̀. Lọ kó lọ mú. Ah, ẹ náà lè sọ 1,000. Problem yìí ju 1,000 lọ. Ṣùgbọ́n ẹ̀yin náà lọ kẹ́ lọ mú. Ah, lọ kó lọ mú. Arábìnrin, lọ kó lọ mú. A ti wọnú àsìkò iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
Yes, Holy Ghost.
Jókòó mbẹ́ kó máa wù.
Oh, Holy Ghost.
CSO, àwọn aláìsàn yẹn dà?
Holy Ghost.
Àwọn afọ́jú yẹn dà?
Holy Ghost.
Ẹ mọ̀ pé tí bá ti ń ṣọwọ́ báyìí, kíní mi ti bẹ̀rẹ̀ nìyẹn.
Oh, yes.
Tí bá ti ń ṣọwọ́ báyìí, agbára ti ń gùn mí nìyẹn. Media, má ṣe yàmàyàmà ní táìmù. Àsìkò ìtúsílẹ̀ mo wà. Tí bá dáwọ́ lé ẹ, o lè má mọ fọ́tò yà. Àṣẹ ẹ bá kọ́ wọn bọ̀. Àwọn eléyìí ò pọ̀ tó. Ṣé kò sáwọn aláìsàn nínú ìpàdé yìí? Ṣé kò sáwọn CSO ṣé ó sì? CSO ṣé ó sì?
Holy Ghost.
Ok, ṣé òun rèé?
Holy Ghost.
Ó kéré ní nǹkan tó lè ṣe.
Holy Ghost.
Ìsìn yìí mi ò fẹ́ kó pẹ́ jù báyìí.
Yes.
Ẹ jọ, ẹ fún ní microphone.
Oh God.
Ẹ fún ní microphone. Arákùnrin, ìgbà wo ló ti wà ní ipò tó wà?
Àtìgbà tó ti bí mi.
Àgbà tó ti bí ẹ. Ẹ máa wo iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Àwa nìkan la lè dánrù nǹkan báyìí. Àwọn tó ń ṣe Nàìjíríà wọn ò pé mẹ́ta. Adébóyè, Oyèdépò, èmi ní kẹta. Mo mọ̀ọ́mọ̀ má kọ́kọ́ dárúkọ mi ni. Kó má dàbí mo gbéraga. Arákùnrin, ṣé o gbàgbọ́ pé Ọlọ́run èmi FP Ọlọ́gbọ́yọ ó lè tú ẹ sílẹ̀? Ẹ gbé máìkì fún jẹ́ gbọ́rọ̀. Ṣé o gbàgbọ́?
Mo gbàgbọ́.
Sọ bó ti lọ.
Ó ti lọ.
Sọ bó ti lọ.
Ó ti lọ.
Lọ kó lọ rí ẹ. O lè escape ẹ. Tó o bá ti wà òkè ló ṣọ. Mi ò ní time. Ẹ gbé microphone. Ṣó ti wà òkè? Máa lọ, máa lọ, etí. Ó ti lọ lọ. Ẹ jọ, ẹ̀yin technical.
Technical ẹ wá nǹkan ṣe sí ṣọ́ọ̀ṣì.
He mirrors them.
Mi ò lè máa ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kó rí màmá mi báyìí. Ó rọ̀ǹgì. Ẹgbẹ́ microphone fún arábìnrin. Ẹ ṣe lórí. Ẹ ṣe lórí. Wọn náà gbà mí. Ọmọ yẹn ṣe dáadáa. Nígbà wo ló ti wà ní ipò tó wà yìí?
Ó ti tó bí 5 years, sir.
Problem tiẹ̀ ò gba lọ́n ti 5 years. Ó lè escape. Ẹgbẹ́ microphone fún eléyìí, orí pọ̀, mo ní láti kó o. Nígbà wo ló ti wà nípò tó wà?
Ọdún 10 ni.
Ó ti lọ bẹ́ẹ̀. Ọdún mélòó?
Ọdún 10.
Ọdún 10. Báwo tí wọ́n sọ fún mi nípa ọmọbìnrin yìí? Ẹ̀mí tó ń lò mí sọ fún mi pé ẹnu ọmọbìnrin yìí mú. Wọ́n lẹ́nu ẹ̀ mú. Wọ́n lẹ́yìn ọ̀kan ló bù tó sọ sí ipò tó wà yìí. Ẹgbẹ́ microphone, ṣé tá a bá tú ẹ lẹ̀, ṣé kìí ṣe pé o ti máa lọ máa ṣe kí èkó kiri? Mo tẹ̀ tún ẹ̀mí sọ fún mi pé ìyá ọjà ló ń gbé ẹ̀ṣẹ́ lọ́nà nípa ọjà mọ́ mi. Ṣáà dá gba iṣẹ́ àti ó ti lọ nìyẹn. Ìwọ tó o máa mọ̀ pé oníṣòwò pàdé wa nínú ìsìn ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Àmọ́ òun pariwo orúkọ mi ní FP Ọlọ́gbọ́n yọ. Àṣẹ ń bẹ lọ́dọ̀ àwa tó lò. Bẹ́ẹ̀ni, ẹ parí ìsìn jẹjẹ lọ́dọ̀.
Ah, ṣọ́ọ̀ṣì náà máa yàtọ̀. Láti ẹ̀ka ẹ̀pẹ̀lẹ́ sà. Ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé òun fẹ́ ṣiṣẹ́ mi àti iṣẹ́ ìyanu ní ìsìn. Mo lè gba Ọlọ́run gbọ́ pé Ọlọ́run á ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Pásítọ̀ Theophilus.
Sà.
Kí ló ṣẹlẹ̀?
Daddy, kò yé mi náà.
Kí ló dé táwọn èèyàn nínú ìjọ lónìí?
Ó yẹ káwọn kwaya ti dé. Wọ́n wá ṣe rehearsal lánàá. Wọ́n lè sọ fún àwọn àti.
Mo pè é nínú rehearsal lánàá náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yẹ sọ pé àwọn kwaya wá sí rehearsal.
Bẹ́ẹ̀ni, daddy.
Kí ló wá ṣẹlẹ̀ táàrin wọn service?
Kò yé mi náà, kò tiẹ̀ yé mi.
Ọlọ́run àgbà gbogbo.
Àmín, àmín.
Mo rán yín sí Sister Deborah. Ó pẹ́ tí mo rá àwọn ọ̀nà church. Ṣé ẹ ti rí wọn?
Yes sir, mo rí wọn. Ẹ rántí pé nígbà tẹ́ sọ fún mi lọ́jọ́ Sunday, mo sọ pé màá lọ sọ́dọ̀ wọn lọ́jọ́ yìí. And I went there, sir.
Okay.
But she told me that òun ti port lọ sí ọ̀dọ̀ Pastor FP, church tó wà ní ìsàlẹ̀ náà, sir.
Church tó wà ní.
Bẹ́ẹ̀ni sir, bó ṣe sọ ni ó sọ pé mo ti port lọ sọ́dọ̀ FP.
Port. Ẹ kí ni mo port yẹn? Kí ló
Òun ti lọ sí church yẹn ni sir, wípé òun ò wá sọ́dọ̀ àwọn sir.
Torí kí ni?
Ó sọ pé bẹ́ẹ̀ ni agbára ti ń ṣẹlẹ̀ àti iṣẹ́ Ọlọ́run báyìí. Ó dẹ̀ tún sọ pé kò sí
Ògo ni fún orúkọ Olúwa. Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Ẹ má jẹ́ ká bọkàn jẹ́. Ẹ má jẹ́ ká rẹ̀wẹ̀sì. Nítorí Bíbélì sọ wípé ẹni tó bá rẹ̀wẹ̀sì ní ọjọ́ ìpọ́njú, kò lágbára rẹ̀ tó nǹkan. Ohun tí ó dá mi lójú ni wípé níwọ̀n ìgbà tó bá jẹ́ pé ìjọ tiwa níbí àti ìjọ tí à ń sọ yìí, tó bá ti jẹ́ pé Ọlọ́run kan náà la jọ ń pè, kò sóhun tó burú. Ah, ẹ jẹ́ àfọkànbalẹ̀. Níwọ̀n ìgbà tó bá ti jẹ́ pé ọ̀nà tóóró tó lọ síbi ìyè lájọ́ ń tọ̀, ẹ jẹ́ kó fi wọ́n sílẹ̀, kò sí wàhálà, ohun gbogbo ó yé Ọlọ́run. Ṣùgbọ́n bẹ́ẹ̀ sọ nǹkan fún mi o, ó ní níbi tí ènìyàn méjì tàbí ló pè kẹta, ó ní tó bá wà ní orúkọ òun, ó ní bẹ́ẹ̀ ló ń wà láàrin wọn. Ìwọ̀nba wa péré tí a lè ṣe sí i, ẹ jẹ́ ká ṣe ìsìn. Ọ̀rẹ́ gbàdúrà Ọlọ́run yóò darapọ̀ wá nínú ìsìn náà. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run gba ọpẹ́ wa. Ìsìn òní Ọlọ́run kò lè.
Aṣílẹ̀, aṣílẹ̀, aṣílẹ̀ o. Aṣílẹ̀, aṣílẹ̀, aṣílẹ̀ rẹ̀. Aṣílẹ̀, aṣílẹ̀, aṣílẹ̀ o.
Also, I want to invite to the high table Special Apostle Jinadu Ewele ni mo máa ń pè wọ́n nígbà mo wà ní kékeré. Special Apostle Jinadu, ẹ máa bọ̀ ní high table lẹ́rọ̀. And now, what I have with me is the invitation of the invited choir for their performance. We have with us the Kingsland Royal Voices, Sabo Oko Oba, the Kingsland Royal Voices. We want to welcome you to the microphone for your God bless you. Ẹ máa rọra sà. Ẹ máa rọra sà. Those are the Royal Voices. Kingsland Royal Voice. Sabo Oko Oba. Choir. You're welcome, sir. God bless you. God bless you. You're welcome, ma. You're welcome, sir. Ẹ kú iṣẹ́ Olúwa, sir. More anointing. You're welcome. Thank you.
Ògo tuntun òde lọ́jọ́ àṣẹ ló ṣe fẹ́mi nìkan. Ó ti kọjá lọ, ẹ bá mi olùgbàlà aráyé, ó ṣe mí lóore, ó
Ẹ bá mi kó mọ́lẹ̀. Ògo tuntun. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. A wà ní C&S Movement, Amazing Grace District 103 Alágùntàn bus stop ní Ìyànà Ìpájà. Kí là ń ṣe lẹ́yìn? À ń ṣe choir day tí a mọ̀ sí Cantata 2024. Ẹ bá mi dárúkọ yín.
Orúkọ mi ni Special Mother in Israel, Princess Ọ̀dẹ́jìmí. Èmi ní Secretary Band Coordinating Department ti Amazing Grace Church, Alágùntàn.
Tó wà ní Ìyànà Ìpájà. Torí mo rí pé ẹ̀kọ́ ń ṣe kí ni ẹ̀kọ́ ra ń da
Kọ́ra kìí ṣe díẹ̀. Lórí 2019 ní ìjọba ìsìn wáyé. 5 years after, Olúwa fún wa lórí ọ̀fẹ́ àti choir day. 2019 àti last one tó tó bẹ́ẹ̀ ó sọ bẹ́ẹ̀ láti gbogbo ògo àti ọpẹ́ padà sí ọ̀dọ̀ Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe fún wa ní ọdún yìí láti ṣe choir day 2024. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run.
Hallelujah. Ṣé lára àwọn choir náà lẹ́yìn wá torí mo rí pé ẹ̀kọ́ ń jù sókè, ẹ̀kọ́ ń jù
Distinguished member ní mí ní choir.
Ní choir, ókè náà. Ó yẹ bá mi kọrin àwọn ògo tuntun tí wọ́n kọ nínú ilé yẹn. Ìyẹn náà náà, ìyẹn náà náà.
Praise the Lord. Wà lára wọn, ọ̀tá ayọ̀ ní bá máa ń fẹ́ mi náà máa ń fà ìmẹ̀lẹ̀.
Ókè máa. Ó dá sí wá láti ẹnu màmá wa ya fẹ́ kẹ́ dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Special Mother in Israel Ọ̀dẹ́jìmí David.
Láti
Amazing Grace Church, C&S Movement, Ayọ̀ ní o, Alágùntàn Lagos.
Mósè ń bọ̀ aráyé.
Lẹ́yìn náà ṣe ń ṣe fún mi
Àwọn ọmọ Mósè ń bọ̀ o,
ẹ mọ̀ dáadáa.
Àwọn ọmọ Mósè rè o, óyá. Wọ́n bẹ̀ mọ́ bí mo ṣe ṣọ́ọ̀tì mo fẹ́ kẹ́ lọ wọnú ẹ̀mí tó bá ti ń ṣe ṣèkéde kan tẹ́tí wọnú ẹ̀mí lọ. Ẹ mọ̀ pé a nílè béèrè kò tá fẹ́ béèrè lọ́wọ́ yín. Méjì péré mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ṣé ọmọ ìjọ C&S Movement Ayọ̀ ni o, wọ́n wà ní Alágùntàn, ṣé ọmọ ìjọ ní àbí ọmọ ìjọ gangan, ipò wo lẹ dì mú nínú ìjọ C&S tó wà lálágùntàn? Tí a mọ̀ sí Daniel Band. Ṣẹ́yìn ni olórí wọn ní Daniel Band? Ẹ̀yin ni matron. Àmọ́ mi ó ti pọ̀ yẹ́yẹ́ máa sọ́ọ̀rì ó ti pọ̀ sí. Mọ́mì, ní ọjọ́ ìní tá à ń ṣe choir day ní C&S Movement Ayọ̀ ní o, Amazing Grace tó wà lálágùntàn. Báwo ni inú ṣe?
Èmi náà máa lọ say you no dey tire for my matter. Oh, celebrate. Say what? Say what? Say what? Say what? Say what? Say what?
Miss Mosun Akintoye, very hardworking, very eloquent, very generous. Honestly, she's so hardworking. And she called me auntie. Can you imagine? Thank you so much. God bless you.
Bẹ́ẹ̀ ni o, báyé ń tẹ̀síwájú. Ẹ wá wò pé ibo la wà. A wà ní C&S Movement, Amazing Grace. And the choir day today, 13th of April 2024. Bí àǹtí mi ṣe ń sọ lókè náà, torí pé ọmọ tẹ́fẹ́ yẹn bá bí ẹ̀yà náà ló máa àwọn náà la jọ fún wọn tá a lè ṣe sí ìlú aṣọ ìlú. Wọ́n mi máa dé ẹ̀mú létí nígbà yẹn náà lásán ẹ̀ ò ìdírí létí náà ní ìsìn. Wọ́n mi dákọ̀ gbogbo àgbáyé.
Nínú ilé mo kí yín wípé ẹ kú ìjókòó, ẹ kú kalẹ̀ ní gbogbo bí tẹ́ ẹ ti ń gbọ́ wa, tẹ́ ẹ ti ń wò wá. Orúkọ tèmi ò yípadà, Fèyí Ẹ̀sọ́ ni mò ń jẹ́, kàkà kí Olódùmarè. Ọmọ ọmọ ìyá gbogbo ẹṣọ́ ọdún tó gèrè òkè ní mí, ọmọ àrùngbàgbọ́ládé. Mo kí gbogbo wa wípé ẹ káàbọ̀ sí Cantata 2024 ti ìjọ wa C&S Movement Church tí a kalẹ̀ sí 103 Àlímọ̀ṣọ́ Road, Alágùntàn bus stop ní Ìyànà Ìpájà l'Ékòó. Ẹ ṣé o, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa.
Jẹ́ rí pé mi ò jẹ́ rí pé mo sọ̀rọ̀ jù. Ìyá àtọmọ mẹ́ẹ̀ bá ti rí gbogbo ẹ̀ bá ti lọ létò létò tó ti lọ front one, two, three, four, five, six, seven, ẹ̀ bá sọ̀rọ̀ jù. Àwọn tá a jọ lélẹ̀. Cantata ti ọdún 2024 ìbẹ̀rẹ̀.
Ẹ̀rí Cantata ọdún 2024 yìí, Choir Day 2024 tá a ṣe Cantata, àjọ̀dún yẹn odidi oṣù kan gbáko la fi ń ṣe, torí àti ó tiẹ̀ ju oṣù kan lọ, February láti bẹ̀rẹ̀. A dẹ̀ dúpẹ́ wípé Ọlọ́run gba gbogbo ògo. Èdí gangan la fi ṣe ọjọ́ gbajúgbajà orin tí a pè gbogbo ènìyàn láti wá bá wa ní Olúwa. A ti kọrin, a ti ṣe eré orí ìtàgé látàárọ̀ ni àwọn èèyàn ti wà níbí. À ń gbé Ọlọ́run ga nítorí pé Ọlọ́run dára sí wa púpọ̀ nínú ìjọ Àgbàyanu Oore Ọ̀fẹ́ tí òní yìí, ti ọdún yìí. Ó wá ká màmá nítorí pé a ní àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wá láti ìlú òkè, ìlú ọba láti darapọ̀ mọ́ wa. Ẹ ṣé mà.
Torí mo mọ̀ pé olórin akọrin náà ni ẹ̀yin náà. Mo rántí àkọrin yìí kan. Ọpẹ́ mi máa rè ó bàbá.
Ọpẹ́ mi máa rè ó bàbá. Ọba tó gbà mí kalẹ̀ lọ́wọ́ alákùkọ ẹdìyẹ. Ọpẹ́ mi máa rè ó bàbá.
Orí mi wé má lagi mọ́. Ọdún wo lẹ ti kọ yẹn bẹ̀rẹ̀ báyìí?
Year 2000 ni mo ti kọ́. Ẹ̀yìn ìgbà yẹn mo ti ṣe àwọn orin mẹ́ta lẹ́yìn ẹ̀, bẹ́ẹ̀ ni mà.
Èwo lẹ tún ní tó tún bọ̀?
Èyí tó pọ̀ lọ́nà ni Ọlọ́run Ẹ̀san. Ó ti ń mì tìtì báyìí, Ọlọ́run Ẹ̀san. Bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
Nílẹ̀ ilẹ̀ ti fẹ́ release àbí lóko?
Amẹ́ríkà ni òun lè release ẹ̀ náà.
Ní Nàìjíríà.
Ó máa ṣe díẹ̀.
Síbí. Ẹ báwo lẹ ṣe ń feel? Torí pé bàtà wa tẹ wà lẹ́ òkè lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ yẹn sọ ìbò ẹ̀wọ̀n náà, àwọn ọmọdé ọlọ́mọdé pé ní wá kọ́ o. Ká má lọ fèyí pé pera wa ní tìfo. Ní ìwà ìṣìfò la fẹ́ pè. Gbogbo àwọn ọmọ ẹ̀yìn lájọ mọ́ òun sọ̀rọ̀ pé báwo lẹ ṣe feel?
What I want to tell you is, tí èèyàn bá lọ sínú òyìnbó, tí ó bá sọ òyìnbó, kó fi mú pé kó feyín ko, ó máa dàbí kó ṣòro lásán lẹ́nu yẹn lọ. Just because of that, I'm gonna let you guys know that today's cantata is one in a million. You got to receive Jesus as your Lord and Savior. And that is why I'm speaking today's drama. My CM is here. He's going to tell you what it is to be in choir. Yes,
Ẹ ṣe ẹ ṣe. Mọ́ dáadé máa bọ̀.
Yes, CM me.
Ṣé rí gbogbo àwọn tí wọ́n fi tún yẹn, àwọn èbò tí wọ́n lò yẹn, èló wọn bá wa tún sí yóò bá a dárúkọ yìí.
Senior Apostle Adetayo Gabriel Adekunle.
Báwo ni ẹ nínú ìjọ sí àmẹ́sìn tó wà ní Alágùntàn ní Amazing Grace? Ah, ẹ o, ipò wo lẹ dì mú? Tó bá yẹn pè yín látàwọn àwọn kan wà jẹ́ pé small body big engine.
Ọlọ́run náà ni, Ọlọ́run ni.
Ní alẹ́.
Ọlọ́run ni.
Ojú ti dáàdi bójú ṣe ní dáàdi ojú dẹ̀ ń tèmi náà. Ẹ bá wa sọ púpọ̀.
Aṣíwájú ẹgbẹ́ akọrin Amazing Voices. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti ìgbà tí Ọlọ́run ti ṣe ìyẹn. Ọlọ́run fúnra rẹ̀ ló wá ń ṣiṣẹ́ yẹn fún àwa síbẹ̀ ni. Choir day, formerly known as choir day, choir day là ń pè é sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, là ń pè ní cantata, bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìta ṣe lọ́dún yìí la fi yí padà sí choir day. Tí a ṣe ní ẹlẹ́ẹ̀kẹrin rẹ̀ of its kind òun là ń ṣe lénìí nínú, and ó jẹ́ choir day tí
Stand out.
Ó ní ìtàn kan tó ṣe kíní nínú ayé ìjọ àti nínú ayé ẹgbẹ́ akọrin.
Ẹ bá wa gbàdúrà fún gbogbo kwaya láti àwọn kéékèèké tó fi dàgbà, torí mo rí gbogbo performance start from the children to the adults.
Gbàládùra fún gbogbo àwa ẹgbẹ́ akọrin níbí àti ní gbogbo ìjọ tó kù káàkiri pé èṣù ní ráyè ní àárín wa, èṣù ní ráyè nínú ìjọ wa. Gbogbo àwa tá a lè dorúkọ mọ́ ẹgbẹ́ akọrin ní gbogbo ìjọ ní gbogbo àgbáyé, wọ́n sọ pé Sátánì máa ń sábà dojúkọ wọn, ṣùgbọ́n àwa gbàgbọ́, a lè gbàdúrà pé ipá àti agbára Sátánì kò ní lágbára lórí wa. Tí wọ́n bá rẹ gbogbo ipá, ipá tí kì rẹ̀ á dúró.
Lórúkọ ilẹ̀.
Most Senior Apostle Honourable Adetayo Gabriel Adekunle. Èmi ni Master General fún Amazing Grace District Headquarters Ayọ̀ni.
Nínú ìjọ ìjọba mi bàbá gbogbo ìjọ àti lọ́lọ́sẹ̀ láti lórí. Wọ́n kò jẹ́ gbàgbé Mósè, orí mọ́ ládé, orí mọ́ ládé, orí mọ́ ládé. Mọ́mí ṣe bá mi gbóhùn sókè sà. Olúkọ̀yà. Mọ́mí, orúkọ tí yín mà? Bọ́lá. That is Mr. and Mrs. Olúkọ̀yà. Mọ́mí, ẹ bá mi gbàdúrà fún gbogbo obìnrin tó wà nínú ìjọ CNS Movement Ayọ̀ ní Amazing Grace tó wà ní Àlímọ̀ṣọ́. Ẹ bá mi gbàdúrà fún gbogbo pátá.
Ní orúkọ ti Jésù.
Àmín.
Ní orúkọ ti Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa Ọlọ́run ìyá tágbára. Nínú ohun gbogbo ní ká máa dúpẹ́. A máa dúpẹ́ lórí gbogbo obìnrin ìjọ yìí o. Nítorí pé ẹ wà pẹ̀lú wa. Èṣù ò jẹ́ kó yá wa lò. Ó jẹ́ ká ti pa wá. Kó sọ̀rọ̀ òdì sọ́lọ́run. Bàbá dúpẹ́. Bàbá wa fi gbogbo obìnrin ìjọ náà. A fi wọ́n lé ọ lọ́wọ́. Torí gbá tá a bá fi lé ọ lọ́wọ́ kì í fọ́. Àwọn tá a bá fi lé ọ lọ́wọ́ kì í fàyà. Ọmọ ẹ̀dá tá a bá fi lé ọ lọ́wọ́ kì í rí ìdìbàjẹ́. Ìdìbàjẹ́ má jọ wá yá wọ.
Àmín.
Àwọn èṣù má jọ tara wa wọnú ìjọ.
Àmín.
Ìjọ Amazing Grace Àlímọ̀ṣọ́, Olúwa jẹ́ kó máa nílọsíwájú rere.
Àmín Jésù.
Jẹ́ kó ti paṣẹ àwọn obìnrin ìjọ yìí wọ́n gbé ohun rere ṣe nílùú Nàìjíríà. Ìjọ yìí kó máa ní tẹ̀síwájú rere. Gbogbo obìnrin ìjọ yìí kí wọ́n tún là.
Àmín.
Káwọn ọmọ náà kọ́ tún là. Lórúkọ Jésù, Olúwa túbọ̀ fẹsẹ̀ wa lọ́lẹ̀. Jésù má yẹ ní. Jésù.
Àmín. Dájú ní ṣókí, gbogbo ọkùnrin ní Amazing Movement, Amazing Grace, ẹ bá mi ṣàdúrà fún.
Ìjọlọ. Ìwọ̀n ṣayé láyé ọdún.
Àti ìdílé mi, àwọn ọlọ́ṣẹ̀ ní ₦200,000.
Mi sọ fún yín pé owó ìsọ̀rọ̀, owó máa ń wọ aṣọ funfun gbà mí. Daddy ẹ̀ ṣe wo, daddy ṣe wá gbà ní àbẹ́ ṣe, ẹ mọ̀ ṣe dọ̀dọ̀ báyìí. Ṣé wọ́n kọ́ lẹ̀? Ṣé ẹ bá mi kọ́ wọ́n ní ẹ wá gbà á? Kí ní sàmọ́ ṣàgàn rí? Ẹ bá fún ọ lákàtàrà tí wọ́n ṣe ẹ̀ bó wọ́n ṣe ṣe ní ìsìn ní Nàìjíríà. Ẹ mọ̀ ṣe transfer. Ẹ máa lè bá wọn. Daddy ẹ ṣe wo, ẹ máa rówó náà, owó lẹ́mọ̀ tí wo, alẹ́ kò ní tán bẹ́ẹ̀. Lọ́la Jésù Olúwa wa, àmín. Mo wá fẹ́ sọ̀kalẹ̀ sí owó ìsọ̀rọ̀. Choir master, ẹ ṣe lọ́sìn lẹ́rọ̀. Daddy mọ̀ gbọ́ o. Mummy, ṣé tẹ̀yìn méjèèjì wọ́n fi lé àbí ti yín nìkan àbí tàwa méjèèjì? Ṣé wọ́n ṣe tiwa lọ́tọ̀? Ẹ mọ̀ bá ti pé mẹ́ta ni. Mummy, òde ẹ kàn sọ sẹ́ni wọn fẹ́ máa gbé yín dìde mo ṣe wá àyè o. Owó ìsọ̀rọ̀, owó èsì eré jà ìgbé mi ṣe eré yìí olówó èrè rẹ̀. Ọlọ́wọ́ ṣàánú mi, mummy ẹ̀kọ́ bàbá gbogbo ètò sọ́jọ́ ìbílẹ̀ ẹ̀gbẹ́ kò dé.
Praise the Lord.
Hallelujah.
Ni wọ́n sọ owó yẹn, but we are debating with our own.
Ṣé wọ́n ń gbé ní Ọlọ́run ti ẹ̀jọ́ mi tí mo gbọ́dọ̀ wọn, wọ́n ti mú kínní ilẹ̀ gbígbà. Ẹrù rèé. Àmọ́ mi ẹ̀ ní sórí ibú tí è tán. Bí wọ́n bá ń ha kò ní dọ́dọ̀ yín. Abúlé ibo nílé yín ọ̀dọ̀ ní apá bí iná. Wọ́n ní ha débẹ̀. Jésù gbọ́ kò ní ha débẹ̀. Choir patron, daddy mo máa gbowó lọ́wọ́ yín. Kò tí tẹ́lì ṣe. Wàláì gbogbo owó tẹ kó wá tẹ tẹ́lẹ̀ pé tẹ fún mi yẹn mo sọ àpò ní kò kó lẹ̀. Ẹ kó owó lọ́sùn.
Praise the Lord. Praise the living Jesus.
Torí pé Olúwa olùṣọ́ àgùntàn wa, àwa kì yóò ṣàìní ohun tó dára rẹ̀. Olúwa lolùṣọ́ àgùntàn àwọn kì yóò. Torí pé Olúwa olùṣọ́ àgùntàn wa, àwa kì yóò ṣàìní ohun tó dára rẹ̀. Olúwa dùbúlẹ̀ ní pápá oko tútù, àwa kì yóò fi ṣaláìní ohun tó dára ládùúgbò. Olúwa dùbúlẹ̀ ní pápá oko tútù, àwa kì yóò fi ṣaláìní ohun tó dára rẹ̀. Olúwa lolùṣọ́ àgùntàn wa, àwa kì yóò ṣaláìní.
Daddy, ẹ̀rọ ní tí wọ́n gbé wọlé yẹn rí pé ó fà. Ẹ bá mi dárúkọ gbogbo àwọn tó ń wò wá káàkiri.
This is special.
Ayé from which church, sir? Your position in the church, sir?
The church leader in charge of the
Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ, àwọn ni olórí ìjọ fún C&S Church Movement Amazing Grace District tó wà ní 103 Alimosho Road, Alágùntàn bus stop ní Ìyànà Ìpájà. Daddy, this is 16th, yes, anniversary àwọn choir day as we heard. So how do you feel?
I'm very happy to have been here today, and we praise God for what He has been doing in the church. I praise God for the program, the past, the present, and the future.
Daddy, ẹ wá bá wa mú Yorùbá díẹ̀. Báwo nínú yín ṣe wá dùn tó gbogbo àwọn tó ń wò lórí ìjókòó fún kántàtà tí àwọn.
Ladies and gentlemen, what we have right now is the ministration by the choir.
Lẹ́ẹ̀kan Gbogbo àgbáyé, à ń ṣe kántátà wa lónìí. Tó tún dùn mọ́ mi nínú ẹ̀ pé our president Baba Aládùúrà, ìyàwó wọn wà ní. Bàbá ìyàwó wọn wà ní. Ìjọba ọ̀fẹ́.
My father in Christ, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Irú àwọn àtẹ́wọ́ wo lè wọ́n ṣẹ̀ yìí ni? Kí ló dé?
Dúpẹ́, ẹ ṣé, Olúwa máa fún yín ṣe o. Bàbá wa Ọdẹ́jìmí, ẹ ṣé o. Ní ilé ológo a ò ní dé ní àwátì. Bàbá wa àgbà, ẹ ṣé o. Àwọn bàbá wa láti orí pẹpẹ, bàbá wa Ayọ̀délé, Oyèdélé, bàbá wa special apostle Odùwálé. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù. Bàbá wa ọ̀run, a gbé yín ga. A dá ọjọ́ ọjọ́ pé a bẹ̀rẹ̀ ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ yìí, a dúpẹ́ a rí yín nínú rẹ̀. Ìgbékalẹ̀ náà gba yìí, ó gbẹ̀yẹ. Tó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ yìí ni a mú wá lákòókò yìí, Olúwa jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. A dúpẹ́ gbogbo àwọn ọmọ tí ẹ lò. A dúpẹ́ nítorí pé ẹ mú wọn rin ìrìn àjò náà ní ayọ̀ àti àlàáfíà. Ẹ mú wọn ṣe àṣeyọrí yìí lónìí nínú ìjọ àgbà ìyanu orí ọ̀fẹ́. Bàbá, a dá gbogbo ògo yìí padà fún yín. Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa. Ǹjẹ́ gbogbo ọkàn tó mú owó tó ná níyìn lónìí, Olúwa kó dá padà ní ọ̀nà àrà, ọ̀nà rẹ̀ yanu. Orí ọ̀fẹ́ láti òkè wá kó wọ inú ilé ẹnìkọ̀ọ̀kan lọ. Ẹ ò ní ṣìrìn. À ń padà lọ sílé báyìí, Olúwa kó síwájú wa, Ọlọ́run kó kányìn wa, ààbò Ọlọ́run kó dájú lórí wa, ìjọ Ọlọ́run kó máa gbilẹ̀ sí. Èṣù tí í ṣe ọ̀tá ẹ̀mí kò ní rí ibùgbé láàrin wa. Akọrin náà dọwọ́ rí Ọlọ́run, Ọlọ́run kó mí sí yín. Ohun gbogbo tí ẹ fi rin ìrìn àjò yìí, ọ̀run kó dá padà fún yín. Ọ̀nà yín kó tọ́ níwájú Olúwa. Ohun gbogbo tẹ́ ń fẹ́, ọ̀run fi lé yín lọ́wọ́. Níwòyí àmọ́dún, ẹ gbégbá ọpẹ́ ńlá. Jésù Kristi Olúwa wa. Olúwa Ọlọ́run àṣẹ, ọba tí fi àṣẹ sọ̀rọ̀, fi àṣẹ gba ọpẹ́ náà. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká.
Sà, àwọn bàbá wa nìyẹn, bàbá ẹgbẹ́ akọrin. Ẹ rí i pé àmùrè wọn yàtọ̀ sí tiyín.
Orúkọ yín mà?
Orúkọ mi ni Aládùúrà Sista Mosúnmọ́lá.
Sista Mosúnmọ́lá Akíntóyè.
Akíntóyè.
Inú ìjọ wo ni ẹ ti wá?
Mo wá láti ìjọ Cherubim and Seraphim Movement Church, Amazing Grace Headquarters.
Ẹ bá wa túmọ̀ ẹ̀ ní Yorùbá dáadáa, ìjọ Kérúbù.
Ìjọ Kérúbù àti Séráfù ti Amazing Grace District tó gúnlẹ̀ sí Alágùntàn, Ìyànà Ìpájà.
Ìyẹn ìjọ onítẹ̀síwájú.
Onítẹ̀síwájú tá a pè ní
Ayọ̀ ni. Nínú ìjọ yẹn, ipa wo àti ipò wo lẹ dì mú nínú ìjọ yẹn?
Gẹ́gẹ́ bí ipá mi, mo wà nínú ẹgbẹ́ akọrin. Mo dípò akọ̀wé mú.
Torí à ń gbọ́ yín máa ń pè yín lọ́tún lọ́sì lọ́tún lọ́tún lọ́sì. Ipa wo lẹ sà kí ọdún choir day tá à ń pè ní cantata tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí wọ́n jẹ́ kó yé wa pé cantata náà pè tẹ́lẹ̀, ṣùgbọ́n ní year 2024 yìí wọ́n wá sọ di choir day. Ipa wo lẹ dì mú àti kí ni àwọn kan tẹ́ ṣe?
Ipa tá a dì mú wípé a rí pé choir cantata wípé kò abẹ́káwá wò pé sílẹ̀ gbà ti gba orúkọ tuntun ọbẹ̀ bí Ọlọ́run ṣe dá májẹ̀mú kan wípé òun dá májẹ̀mú tuntun láàrin ẹgbẹ́ akọrin. Wọ́n rò pé ká máa pè ní choir cantata, wọ́n rò pé nínú ọdún yìí ẹ̀ka yóò kọ ìpadà ó jẹ́ choir day. A wá fi àkọlé yẹn jẹ́ ohun titun, that is ohun titun, new glory, ohun tuntun ti wọ ẹgbẹ́ akọrin.
Ohun tuntun ti wọnú ẹgbẹ́ akọrin. Gbogbo àwọn tó wá bá yín wá, báwo lẹ ṣe feel nígbà tẹ ń rí àwọn èèyàn tó ń bá yín wá, báwo lẹ ṣe feel?
Gbogbo àwọn tí a pè lọ́tún lósì, inú wa dùn torí pé a ti sa ipá wa wípé a communicate sí àwọn èèyàn wa, àwọn tó wà lọ́nà jíjìn, both inside and outside Lagos, pé kọ́ lè wá bá wa ṣe àjọyọ̀ yìí, torí pé àjọyọ̀ tá à ń ṣe lé ní ó ti tó ọdún 5 sẹ́yìn tá a ti ṣe irú ẹ̀. Ọlọ́run bá wa dá májẹ̀mú pé ká má bẹ̀rù, ká má fòyà, pé ní ọdún yìí òun yóò fún wa ní orúkọ tuntun, èyí tí a ṣe àjọyọ̀ ní òní.
Ní òní yìí. Ẹ wá bá mi gbàdúrà fún gbogbo àwọn tẹ́ ẹ fìwé pè tí wọ́n wá nílẹ̀ yìí, lókè òkun àti nítòsí. Ẹ bá mi ṣàdúrà ní ṣókí fún wọn.
À ń gbà ládùúgbò wípé gbogbo àwọn tá a fìwé pè lọ́tún lósì, láyọ̀ ló máa délé wọn. Ọlọ́run yóò sì bùkún wọn lọ́pọ̀lọpọ̀ ibi tó ti mú owó náà. Ọlọ́run yóò bùkún wọn. Abo níbi tí omi òkun tómi ọ̀sà. Ọba òkè yóò bá mi bùkún wọn lọ́pọ̀lọpọ̀. Wọ́n ò délé wọn láyọ̀ àti àlàáfíà. Ní agbára Ọlọ́run, a ó jọ ṣàmọ́dún ní lágbára Ọlọ́run.
Ẹ máa dìde bọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ. Ẹ máa dìde bọ̀, ẹ máa dìde bọ̀, ẹ máa sọ pé owó mi dìde, ó yá fọ̀ mí dìde. Owó mi dìde fọ̀ mí dìde. Owó mi dìde fọ̀ mí dìde. Owó àwọn ọmọ mi dìde fọ̀ mí dìde. Gbogbo ẹ̀yin tí
Kábíyèsí, kábíyèsí,
àwọn ọmọ wa
tó gbà wá lọ́wọ́
ọ̀tá. Ibi gíga, ògo ayé wa fọ̀, ògo àwọn ọmọ wa fọ̀.
Wà ní sọ̀rọ̀ lórí pé
Drama. I hope we are ready. Drama. The three scenes. I hope we are ready right now. The stage, please.
But today, God has made it to be a reality
Let the stage The drama.
And we are flourishing and we are growing. So orí àwọn ọ̀tá dálẹ̀, Ọlọ́run tó àti kiri, nítorí òun kò lè ṣe jẹ́ àti ṣe àbúrò wa, ní pé ìjọ ayọ̀ ni, ìjọ ayọ̀ ni, ìjọ ńlá ni. Ìgbà Yorùbá bẹ́ẹ̀ làwa wà. Ọlọ́run ọlá Ọlọ́run lára gbogbo wa níbi pé kò sí àkóṣe níbi. Ẹ̀fọ́n tẹ̀lé pé ráìsì ó pẹ̀ wọn, Ọlọ́run jẹ́ ká ló fi rà. Láti ẹ̀ jẹ́ wọn láti ara wa gbogbo. So it's a glory and blessing that we are.
Ẹ ṣé púpọ̀. Daddy, orúkọ yín lẹ́ẹ̀kan sí i. From authentic one, sir. Another one is a counterfeit. Thank you very much, sir. God bless you, sir.
Àánú rẹ̀ lórí wa ó pọ̀, a ò lè sọ tán. Oore rẹ̀ aláìlóṣùwọ̀n tó ṣe fún wa làwa ń ṣe sọ pé ó ṣe. Dànsákì rẹ̀ Jésù, ọba tó ní gbogbo agbára. Ìwọ lọ́rùn ó ṣe é.
Nígbà tí bàbá wà láyé, but this is the first one I'll tell you I really, really, really see God in. Ẹ̀yin akọrin,
Ayé ò ní gbóhùn lọ́wọ́ yín o. Gbogbo bẹ ṣe ń lù tẹ́ ń ta gìtá, ọwọ́ yín ò ní sí. Gbogbo eré ìje tẹ́ ń ṣe níwájú Ọlọ́run, ẹ ò ní ṣìṣe. Ọlọ́run á dúró tì yín, ẹ rí ìgbéga. The choir master, the assistant and the team, all the unit heads that make this day, Ọlọ́run á dúró tì gbogbo yín financially, physically, spiritual support. Ọlọ́run ní gbà wò lọ́rùn gbogbo yín. Gbogbo ìjọ Ọlọ́run, I appreciate your presence, the money you spend, your time. Bẹ́ẹ̀ ṣe ń lọ ẹ̀ẹ́dẹ́lẹ́ báre ẹ̀ nínà kóre níwò tó bá di ọ̀la tàbá máa ṣọpẹ́ fún Ọlọ́run, a ò ní pẹ̀dín. Níwòyí àmọ́dún a máa ṣe jù báyìí lọ. Inú yẹn á dùn, ayọ̀ yẹn á kalẹ̀ o. Gbogbo ẹ̀yin bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ fi ilé àtọ̀nà yín sílẹ̀, ẹ̀ẹ́dẹ́lẹ́ bá rí o. Gbogbo àwọn invited guests tẹ́ wá, gbogbo tí ń tó kó materials wá láti lò, I appreciate you all. Ọlọ́run á dúró tì yín. The secretary, mama gbogbo, the CM, the assistant, I appreciate you so much for all your efforts to make today. Ọlọ́run á dúró tì yín. Níwòyí àmọ́dún ẹ̀ ṣe jù báyìí lọ. À á ta gìtá níwòyí ọdún tó bọ̀, máa kọrin, èmi àti ẹ máa kọrin jí lọ, a máa kọ tiwa. Inú mi dùn, ayọ̀ mi kún. Amazing Grace ó máa máa lọ sókè sí ni ní agbára Ọlọ́run. I've given an idea. Gbogbo recording kan bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ the last one, ẹ jẹ́ ká cut ẹ̀ sí CD. It brings in money. Sá tí ẹ bá rà á, tẹ́tú jókòó létẹ̀ ẹ̀ ń wò, inú yín máa máa dùn. We figure out new ideas. We motivate to innovate or innovate to motivate. Ìjọ yóò ní dàrú. A máa máa kọ́ dáradára la máa máa ṣe. Láti gbàwẹ̀, àwẹ̀ ti tán àbí a ti ṣí nìyẹn, ó tún di December ká tó ṣe kí ni, ká tó tún close ẹ̀ ní agbára Ọlọ́run. Owó tá a máa ná kò ní wọ́n wa. Àlàáfíà, Ọlọ́run ní fi wọ́n wa, because àlàáfíà tún ju owó lọ o. Ọ̀tọ̀ ní kéèyàn lówó kó má ní àlàáfíà. Àtòwò àtàlàáfíà, Ọlọ́run á fi fún wa. I appreciate you all. God bless you.
Thank you, sir.
I also want to thank you, sir. And while I invite the team for vote of thanks, over to you, Secretary General, Mrs. Mosun Akintoye.
A dúpẹ́ fún Ọlọ́run ọba òkè tó jẹ́ ká ṣe àṣeyọrí Choir Day 2024. Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ choir patron wa, Dàdí Ọlátẹ́rù. A dúpẹ́ lọ́wọ́ màmá wa, matron akọrin, Mummy Ayédùsì. A dúpẹ́ lọ́wọ́ àwọn leader in charge, the church general secretary. A dúpẹ́ lọ́wọ́ àwọn elders, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa. Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ àwọn choir distinguished guests yín. A dúpẹ́ lọ́wọ́ yín mà, a dúpẹ́ lọ́wọ́ yín sà. Bákan náà, gbogbo ẹ̀yin tá a fìwé pè lọ́tùn lósì, a dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ wá, a pè yín, ẹ dẹ̀ jẹ́ wa. Ní orúkọ Jésù, ẹ̀mí wa tó ṣọdún yìí, a ó ṣe àmọ́dún. Ọlọ́run yóò tún mọ̀ máa bùkún yín, ẹ ó bá ilé yín ní ayọ̀. Lórúkọ Jésù, a ó jọ ṣe àmọ́dún. Ẹ ṣé gan sà, ẹ ṣé mà, láyọ̀ lẹ́wọ̀n adélé yín. Àṣeyí ṣàmọ́dún, ayọ̀ ni o.